Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi nìyẹn.
Àwọn ọjà kan náà ṣì wà ń bẹ̀, bíi oil, bí àwọn.
Oil tó ń tà tẹ́lẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, but gbogbo nǹkan tó ti rà, bí ó tó bí èlò ní àwọn receipt tó wà lọ́wọ́ ẹ̀, tó bá lọ calculate receipt yẹn, owó tó ọjà tó wà ńbẹ̀ tó mú lọ yẹn tèlò?
Ṣé tí mo lọ?
Ọjà tó kó lọ yẹn á tó bí èlò?
two hundred, bíi 200.
₦200, ₦200 náà pọ̀.
₦200 kọ́ o.
Ẹ̀ẹ́.
Bóyá bíi one plus.
Gbà tó ní 200, tó bá sọ pé 200, ṣé ₦200 àbí 200 kọ́bọ̀?
200K.
Ah.
200K.
Kí ni ké?
Thousand.
Wọ́n á dẹ̀ pé dáadáa àwọn torí àwọn èèyàn lè jẹ́ bírú tèmi báyìí tí ò ní mọ̀ nǹkan tó ń jẹ́ 200K. Pé dáadáa, ó tó bí èlò tó kó lọ.
Ó tó bí one plus to 200,000.
Ok.
200,000 ṣá.
Ẹ̀dá ẹ̀, èmi ò mọ̀dí tó jẹ́ wípé kí wọ́n á ní ó dá ní ìmọ̀ nǹkan tá. Ẹ jọ̀ọ́, ta ló ní ìbéèrè? Ẹ béèrè béèrè kí tẹ wà lórí kíní, kí lẹ fẹ́ béèrè lọ́wọ́ ìyàwó Muyideen? Àwọn èèyàn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn fẹ́ kó lọ sí nearby police station kó lọ report. Bóyá tó ní mo sáré ṣe ṣòyẹn tó mo sáré jáde lẹ́ẹ̀kan, mo ṣe ń wọlé padà náà ni mo sáré tan live chat. Bóyá wọ́n support yẹ o, bóyá wọ́n support yẹ o, òfin gẹ́gẹ́ bí òfin, àwọn tó mọ̀ òfin, bí nǹkan yẹn bá ṣẹlẹ̀, vicinity tó bá wà, the nearest police station, ó yẹ kó report sọ́dọ̀ wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ lónìí. Kì í ṣe pé jà ó ò jà, ó sọ pé kinní kan, you just need to report. Mo mọ̀ pé ilẹ̀ ti ṣú báyìí. Sórí kinní kan mo dẹ̀ fẹ́ kó mọ̀ ní wípé níwọ̀n ọgbà tó jẹ́ wípé ìwọ àti Muyideen tẹ́ ẹ̀ tí ì kọra yín, ọkọ ẹ̀ sì ni Muyideen. Inú mi dẹ̀ dùn kí òun náà sọ wípé bóyá kó bá jẹ́ káwọn èèyàn béèrè question, jẹ́ kó pè wọlé, ṣe wà lórí, ṣe wà ní orí show tí jọ join wa ní Facebook tó bá ní láti dáhùn sí ìbéèrè kankan àbí tó bá máa gbọ́ àlàyé ọ̀rọ̀ wá gbọ́. Then ṣe ìgbà wo ṣé wọn wá sọ pé àwọn tún padà bọ̀ nù pé tilé tí gúdúgúdú lórí o, kàsàkàsà ń bọ̀ o, wọn sọ pé àwọn ń bọ̀ nù ilé?
Wọn ò tí ì sọ anything o, wọn ò tí ì sọ anything.
Pé àwọn tún bọ̀ wá kẹ́rù nílé, wọn sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ó yá, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká gbọ́ táwọn èèyàn fẹ́ sọ. Nígbà tí mo rí orúkọ kan. Liza, ah, báwo ni? Elizabeth Adéìgbẹ́kẹ̀lé, how are you, my dear? God bless you. Ẹ jẹ́ káwọn èèyàn pè wọlé. Nọ́mbà tẹ̀lé pè wọ́n wọlé sórí ìkànnì kò tí ì kọjá, kò tí ì kúrò ní studio line wa, +1. Ẹ̀yin tí ẹ bá ń pè outside America ń bí, ẹ máa fi +1 síwájú ẹ̀, 317-429-7082, 317, 317. Ah, àwọn èèyàn gan ti ń pè wọlé o. Ẹ jẹ́ kí n unlock ojú fóònù yìí. Hello, ẹ ti wọlé o, Àǹtí Fúnkẹ́. Hello, ẹ ti wọlé, ẹ bá mi sọ̀rọ̀. Voice mi, ẹ tó bá ti gbọ́ voice mi, ẹ máa sọ̀rọ̀ lọ. Hello ma.
Hello ma, ẹ kalẹ́ ma.
Yes ma, ẹ kalẹ́ lọ́dọ̀ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè question lọ́wọ́ Bùkún.
Yes ma. Ẹ jẹ́ ẹ mo ń gbọ́ voice mi, ẹ lọ pa show, ẹ reduce, ẹ lọ pa fóònù show yẹn, mo ń gbọ́ voice mi.
Ìbùkún, kalẹ́ o.
My sister, ẹ pa fóònù yẹn, mo ń gbọ́ voice mi lọ́ndà, ariwo pọ̀.
Hello Ìbùkún.
Hello ma, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, màá pè wọlé.
Ẹ̀hẹ́n. Jọ.
Hello ma, Àǹtí Fúnkẹ́, mo ń gbọ́ yín mà.
Yes ma. Ìbùkún. Jọ, nígbà tí wọ́n débẹ̀ yẹn, ṣé ìwọ nìkan ni wọ́n bá? Ṣé wọn ò yọjú sí pásítọ̀ ni? Ṣé wọn ò béèrè pásítọ̀ lọ́wọ́ ẹ̀ pé pásítọ̀ nǹkan? Wọn ò dẹ̀ béèrè ẹnìkankan? Ṣé wọn nìkan náà kọ́kọ́ bá?
Yes ma, first question. Yes ma, ẹ jẹ́ ká tún béèrè béèrè.
Hello?
Ẹ ṣe àti gbọ́, mo ti gbọ́ béèrè yín. Fóònù ẹyọ kan náà la fi ń sọ̀rọ̀.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè mà, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀ pé ṣé òun nìkan ni wọ́n bá, ṣé wọn ò béèrè
But wọ́n padà rí pásítọ̀, wọ́n rí pásítọ̀.
wọn ò Dẹ̀
Wọ́n rí pásítọ̀, mo ti sọ yẹn ṣáájú.
Wọ́n rí pásítọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pásítọ̀.
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn ti tèmi mà, ẹ jọ̀ọ́ mà, ṣebí wọ́n ti kó gbogbo ẹrù Muyideen kúrò ńbẹ̀ báyìí?
Shop ti shop.
Wọ́n ti kó gbogbo ọjà.
Shop.
Everybody dẹ̀ ti mọ̀. Èmi ò bá sọ pé kí ìbùkún Ọlọ́run ó ràn wá lọ́wọ́, èmi náà dá sí i. Kí ìbùkún náà tó ra ọjà míì síbẹ̀, káwọn èèyàn tó dìde láti ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fídíò bí ọjà yẹn ṣe rí báyìí.
Bí ṣọ́ọ̀bù yẹn ṣe empty báyìí.
Bí ṣọ́ọ̀bù yẹn ṣe empty báyìí. Èmi ò bá ní pé kẹ́ jẹ́ kó fídíò ẹ̀, kó send ẹ̀ sí, ẹ fi hàn gbogbo aráyé, káwọn èèyàn tó help ẹ̀, kó má jẹ́ pé ńgbà tí everybody bá ready láti help ẹ̀, tó tún ra ọjà míì, wọ́n tún padà wá wípé Muyideen ló tún ní ọjà.
Ó dáa.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa rí i.
A rí ọjà tó bá tiẹ̀ tún máa rà gọ́ṣẹ̀ pé yóò tún máa mú date, receipt á máa ní date, so a ti mọ date òní báwo ní on the 12.
Ẹ bọ̀ kó tó rà míì, kó tó rà míì mà, ẹ jẹ́ kí gbogbo ayé kó rí i mà.
Bẹ́ẹ̀ni, ó dá mà.
Kó fídíò ṣọ́ọ̀bù yẹn, kó fi ránṣẹ́, kán jẹ́ kán wo ibi tí wọ́n empty ẹ̀ kù, kó tó di pé gbogbo àgbáyé dìde ìrànlọ́wọ́. So tó bá dẹ̀ fẹ́ ti ṣetán láti dìde ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́, mo wà lára àwọn tó fẹ́ support mà.
Yes ma.
How small it may be. Ẹ ṣé mà.
God bless you, ma.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín mà. Yes ma. The number to call, ó ti wà níta, adifisita. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties pé à ń ta ilẹ̀, à ń ta ilẹ̀, à ń ta ilẹ̀. Iléeṣẹ́ Desmond Creations náà wà ready to wear fún gbogbo àwọn ọkùnrin. Please, yálẹ̀ the she do video when they were. Wọ́n ní wọn ò jẹ́ kán ṣe fídíò. Nǹkan tó bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn. Lamẹ́ríkà ń bì, èmi ni mo ní fóònù mi. Ṣé bẹ́ẹ̀ rí ti Black Man Matter? Oh, God bless you, Ojikutu. God bless you, Alhaji. God bless you. Wọ́n ti bá mi fi nọ́mbà. That's my studio number. Studio number mi mo ti pín yẹn. Alhaji Muideen Ojikutu, Alhaji Muideen. Wọ́n máa bínú sí tó bá pè wọ́n láwọn ṣe Muideen aláìmoore. Alhaji ẹ̀ mọ̀ sọ Muideen, Muideen, Muideen. Alhaji Muideen, God bless you. That's the studio line to call. So if you want to call me, you can call me before I ask her some questions nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí nǹkan tí a lè ṣe sí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rí Muyideen ló ní ọjà tó wà nínú ṣọ́ọ̀bù ẹ̀, bọ̀ kò yẹ kó mú ọjà ọlọ́jà mọ́ títí ẹ̀. Muyideen fúnra rẹ̀ mọ̀ wípé ọjà yìí, òun náà wà lára tó dín wàhálà lẹ̀, torí ó ti ṣọjà yẹn má kú mọ̀kú, ó ti ń jẹ gbárùn kó tó di pé wọ́n ní mú kọ́kọ́rọ́ lẹ̀, jẹ́ kó máa bẹ́ẹ̀ mójútó. So nígbà tí Muyideen sì ti lọ, Muyideen ò béèrè nǹkan tí ìyàwó ń jẹ, torí wọn àwọn ọlọ́pàá wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ló sọ wípé ìyàwó òṣì ni. O ò béèrè ìyàwó ẹni, ìyàwó ẹni o ò pé, o ò béèrè àlàáfíà ẹ̀, o ò béèrè bó ṣe ń jẹ, o ò béèrè bó ṣe ń mu. Ìgbà tó dé ṣọ̀bù wá rí nígbà tí o sì ti lọ tán, táwọn èèyàn wá tó ń ran obìnrin lọ́wọ́, ìwọ̀nba àwọn tó ṣàánú ẹ̀ tó ń fún lówó, tó tún wá fi rajà sí ṣọ́ọ̀bù kó máa tà, kó máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Gbogbo ọjà yìí, ìgbà tó wá di pé ó kó títí ẹ̀ mọ ìyàwó ní òun lè kó o, kò dẹ̀ sẹ́ni tó máa ṣe tí ò ní sọ̀rọ̀, because òun ti rò pé ogún ojú lélẹ̀ òun lòún lélẹ̀ yìí má kó mọ̀. Nítorí wáyà mí lẹ́nu wípé ìgbà tí ó yẹ kí àwọn ọlọ́pàá tó tẹ̀lé Muyideen wá, ẹ tẹ̀lé Muyideen wá, ó yẹ kẹ́ni sọ fún Muyideen pé wá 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 wá, ẹrù tó fẹ́ máa kó yẹn, ìyẹn kọ́ ni tó gbé wa wá sí Ìbàdàn. Nǹkan tẹ́mi expect yẹn, tóun ọlọ́pàá yẹn bá ṣe báyẹn, tí kì í ṣe pé bóyá àjọmọ wọn ni o pẹ̀lú àwọn human rights yẹn, táwọn ọlọ́pàá yẹn bá sọ pé, "Ah, no, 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 nǹkan tá a wá ṣe ní kọ́ nìyẹn o, àwa inspect ni, àwa kọjá kankan nínú ṣọ́ọ̀bù, inspect ọjẹ́." Ìgbà tí wọ́n dénú ilé tó béèrè lọ́wọ́ Muyideen pé ṣé bínú ilé ẹ̀ ṣe rí rèé? Ó ní bínú ilé ṣe rí nì. Ìgbà tó dé ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ẹ̀ rèé, ṣọ́ọ̀bù mi rèé, tí àwọn ẹ̀ sọ pé èmi lèmi wà láwọn eléyìí, èmi rà àwọn eléyìí, ó yẹ kó sọ pé òkè. Tí Muyideen báyìí sí pé òun fẹ́ kó ọjà, kò yẹ kí àwọn ọlọ́pàá, kò yẹ kó àlá, ó yẹ kí ẹnu wọn lè ká Muyideen pé inspection la wá ṣe, àwa kọjá. Ilé ẹjọ́ ò fún wọn láṣẹ láti Muyideen ìbá dákẹ́, but àárín yẹn, hello sister mi, ó rú mi lójú. Yes ma, ipa lẹ́sẹ̀ wà.
Yes, màá fẹ́ dá sí tòun.
Ẹ bá wa dá sí, sister mi.
Ṣe rí ẹ̀yìn àǹtí Ìbùkún, Ọlọ́run á ṣe dáadáa fún wọn.
Àmín.
Ṣe rí ilé tá a bá fi tọ́mọ ni, Ìrì ló máa ń wo.
ìrì ni ó wo.
Bẹ́ẹ̀ ni, ṣebí Muyideen ti wá kọjá. Ẹ jẹ́ kí Muyideen máa kọjá lọ. Ẹ jẹ́ ká wo ibi tó fẹ́ bá dé. Ṣèbí àtijọ́ àtọ́jọ́ wo ló ti ń sunkún kiri, kán ràn án lọ́wọ́, kán dá sóun, kán ṣe gbá, kán ṣàwò. Ẹbí ṣọ́ọ̀bù tó ṣọ́ọ̀bù kan gbà fún náà la rí tí wọ́n tó máa ń dúró sí, tó máa ń sọ gbogbo wóróworó tó máa ń sọ. Ẹ jẹ́ kí Bùkún jẹ́ kó máa kọjá lọ. Ẹni tó fodidi owó sí ṣọ́ọ̀bù fún tó jẹ́ ẹrun, ṣé ìrànlẹ̀ ló wá fẹ́ jèrè ń bẹ̀?
Ẹ̀gbọ́n tá à ń tí ì sọ. Ẹ̀lò, ẹ ti mute fóònù yín o. Ọwọ́ yín ti mute fóònù yẹn látọ̀dọ̀ yín o. Ẹ̀yin lẹ mute ẹ̀ látọ̀dọ̀ yín. As for me, Liza Adé Ìgbẹ́kẹ̀lé ó ní, as for me, Ìbùkún should be wise when interacting with her husband's people. Hello.
Hello.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́rọ̀
Tó bá jẹ́ mi ní Ìbùkún ni, kó mọ́kàn kúrò bẹ́ẹ̀. Èèyàn tán sí tán fi millions tán fi ṣí ọjà fún tí kò jèrè nǹkan kan bẹ́ẹ̀, ló wá kó rálẹ̀ rálẹ̀, lọ́wọ́ àrò pé ó máa jèrè ń bẹ̀, kò lè jèrè nǹkan kan bẹ́ẹ̀. Ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn Muyideen.
Ẹ já mọ gbàdúrà fún mi kọ́lọ̀ jó jèrè ń bẹ̀, kọ́lọ̀ mọ́jọ́ fọwọ́ mẹ́wàá wá jẹun, kó mọ́ ta tẹ́tẹ́ mọ́.
Ìyálájẹ́, ìyálájẹ́, ẹni tó bá hùwà àdúrà tẹ bá fún lépè, ìrọ̀lẹ́ ǹpẹ́. Tó bá wá hùwà èpè tẹ́ ń ṣàdúrà fún, ẹ kàn ń tanra yín ni. Iṣẹ́ ọwọ́ olúkálùkù ló máa ṣèdájọ́ fún. Ẹni tó téèyàn bá máa ń ṣe bí Muyideen ṣe ṣe tó dẹ̀ máa ń jèrè ń bẹ̀, ẹ fi Muyideen lẹ̀, jẹ́ kó jèrè ń bẹ̀. Ẹ jẹ́ kí ẹ advice Ìbùkún kó di ara pọ̀, kó mú ọkàn ẹ̀ kúrò ń bẹ̀, kó wo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe.
Obìnrin, kọ́lọ̀ ń ṣàánú wa. Ẹ ṣé mà. Blessings Assurance ní exactly, àwọn náà faramọ́ tí arábìnrin tí wọ́n bá wa sọ, wọ́n faramọ́. Wọ́n ní ká jẹ́ pé kí Ìbùkún máa wò wọ́n ràn. Ẹni tí wọ́n fodidi mílíọ̀nù tí ṣọ́ọ̀bù fún tọ́jà rí bó ṣe rí yìí. For real? Hello.
Hello, ẹ kálẹ́.
Daddy wẹ́ mà kálẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sir.
Ẹ pètò.
Yes sir.
Ẹ bí ẹ bá ń gbọ́ sí i lẹ́sọ pé Muyideen wá kó ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọjà nǹkan ló wá kó àbí ọ́ ní ó kó ọjà ìyàwó ẹ̀ mọ́?
Ó kó tìyàwó ẹ̀ mọ́.
Ah, tó bá jẹ́ pé iṣẹ́ yẹn àyàn ọ̀dà o.
Òun náà mo sọ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé kó ọjà ìyàwó ẹ̀ mọ́ ọ̀dà.
Kò tó yẹ pé tiẹ̀ nìkan wọ́n lòun ló lọjà pé àbí nǹkan ló ní nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá yẹ tiẹ̀ nìkan ló kó ẹ̀ẹ́n, tó bá yẹ kó ti kó tìyàwó ẹ̀ mọ́ à, ọ̀bùkún ni à.
Bóyá òwe tó ń dẹ̀ sọ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù, bóyá òun ni ó fi kọjá ìyàwó ẹ̀ mọ́.
A lè sọ, ẹ mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ó ṣòro dá sí, ó lè jẹ́
Ọ̀rọ̀ tó pẹ́ láyà ayé máa ń
ẹ mọ̀ pé wọ́n ti ó fi pe ìyàwó ẹ̀ pé kó wá kó wá, tíyàwó náà báyà nǹkan tó fẹ́ fi fàyàwó padà wá nìyẹn.
Ó tó fi kó ẹrù ẹ̀ pé tó bá yóò máa tẹ̀lé òun pẹ̀lẹ́ ẹrù. Ẹ̀dẹ̀ tún rí yẹn sọ o. Ok, ẹ ṣe, ẹ jẹ́ ká tún pẹ̀lú mi láàyè. God bless you. Jẹ́ ká ní kí mọ̀mí ẹ lè sọ̀rọ̀. Hello, ìyá wa. Hello.
Hello, Ìyálájé.
Yes, mommy.
Ìyálájé worldwide.
Èmi màrè.
Ìyálájé, Ìyálájé worldwide.
Mo gentle Ọlọ́run.
Ẹ wò ó, iṣẹ́ yín dún, ọwọ́ Ọlọ́run dẹ̀ dún láyé yín, ẹ̀ ní ṣàṣedànù.
Àmín, àmín Jésù.
Ṣe rí àwọn ajígini àwọn ajígini of Nigeria Limited, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ fún iṣẹ́ ọwọ́ wọn.
Arìngíní arìngìnìngìnì wọ́n jà.
Kò sí bí tẹ́lọ̀, bẹ́ẹ̀ ni, ṣe rí, kò sí bí tẹ́lọ̀ ṣe mọ́, kò sí bí tẹ́lọ̀ ṣe lè jí aṣọ. Ṣe mọ̀ àwọn tẹ́lọ̀ kan ń jí aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
Ẹ máa bá mi sọ̀rọ̀, ẹ reduce bí tẹ́ ti ń gbọ́ show yẹn, ìyẹn ló máa convince àti máa jẹ́ kẹ́ máa sọ̀rọ̀. Yes.
Sorry, sorry, sorry.
Yes ma.
Ṣé tí ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Yeah.
Ok, mo ní wọn láwọn tí télọ̀ kan máa ń kó aṣọ jẹ, wọ́n máa ń jí aṣọ èèyàn jẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò sí bí télọ̀ ṣe mú aṣọ jí tó lè jí lára fìlà kó fi rán gbádá.
Kábíyèsí, wàhálà, kò possible.
Abẹ́rẹ́.
Kò possible, yá wa.
Kó lóun smart, bẹ́ẹ̀ ni, kó wá jí lára fìlà kó lóun fẹ́ fi rán gbádá.
Nǹkan tí àwọn ajígini Nigeria Limited fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ yí lára fìlà kan fi rágbádá, kò lè ṣeé ṣe. So ẹ jẹ́ kí Ìbùkún ṣe rí àwọn receipt tó ló wà lọ́wọ́ òun yẹn. Iṣẹ́ gbọ́n mà?
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn receipt tó wà lọ́wọ́ Ìbùkún, ẹ sọ fún ẹni kó scan ẹ̀, kó tètè send copy sí níbẹ̀ yẹn.
Ok ma.
Kó má di pé wọ́n á máa lọ gbẹ̀yìn destroy àwọn document ẹ̀ mọ́ lọ́wọ́.
Ó ti lè kó dé ọlọ́mọdé àjà àwọn ọlọ́pàá kan tuntun kọ́ ní kò pè mọ́ wọn rí. Òótọ́ ni, kó scan ẹ̀ kó fi ránṣẹ́ káwá jẹ́ lẹ́rìí.
Ẹni kó kọ́kọ́ scan, kó ṣe scan kíákíá kíákíá. Kò kí ń ṣe pé kó yá o, ọ̀tọ̀ ni kó fi fóònù, kó má fi fóònù yá o. Kì í ṣe just ordinary picture
Ẹ kó scan ẹ̀ so that èèyàn lè Èèyàn lè zoom ẹ̀, kó lo scanner.
scanner. Wọ́n á Scan ẹ̀, á dẹ̀ send ẹ̀ sí yín as document. So ẹ̀yà á jẹ́ backup lọ́dọ̀ tí yín. So Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín máa ṣe gan ma. God bless you.
Ẹ ṣe, ẹ ṣe gan ni. Àwọn ọmọ tí yín náà dẹ̀ nílé nìní.
Àmín.
Oore tẹ́ tá máa ṣe tó máa di bá tó máa di bímọ wa lọ́wọ́, wọn ò ní yá wájú wa.
Àmín Jésù.
Àdẹ̀ní bó lórí burúkú ọkọ̀ pọ̀.
Àmín o.
Ẹ ṣe gan ni.
God bless you, ma.
Ọ̀run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé ma.
Ẹ ṣe, ẹ ṣe gan. God bless you.
Yes ma.
Yes.
Ah, hello caller. Ẹni tó bá ti ń pè mí, ẹ máa reduce the volume tẹ̀ tí ń gbọ́ mi.
Hello.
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 Yes ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ máa concerning ní ọ̀rọ̀ Ìbùkún yìí.
Yes mommy.
Ó ní mo fẹ́ dá sí mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́ mà, first and foremost, ìgbà tí ẹ̀yin ti gbọ́, ṣé ẹ ti bá Àgbàlá Gabriel sọ̀rọ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Because ọ̀dọ̀ wọn ni wọ́n ṣe wà, that is number one. Number two again.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kan Àgbàlá Gabriel. Ìwọ̀nba lẹ̀ la Àgbàlá Gabriel lè dá sí. Ṣé ẹ rántí pé ó ti fi ẹ̀sùn kàn wọ́n wípé sọ ẹ má jẹ́ ká má Àgbàlá Gabriel wọ̀?
No, kì í ṣe pé a máa mú wọn wọ̀. I mean, we need his advice too. That is number one. Number two tèmi ni pé kán lọ report for police.
All right ma.
Because Agbala Gabriel is like a father to her. She understand me? It's like a father to her. I mean, let's just hear from the pastor's own side of view. So, secondly, only pé kán lọ report from police. And the third aspect of it ni pé I will not advise her to remain in that shop. Even if we're going to contribute money for her, we should look for another location. She understand me?
Okay.
So that, I mean, it will be primarily her own place. She already know about all this business and everything. Then we reestablish her if she want to continue in the business. Other than remaining in that place, this is so they will continue going back and forth. Olè ni wọ́n, armed robber ni wọ́n, Muyideen ní gan ọmọ abẹ́ bridge, kí lẹ expect? No, kí lẹ expect? Àwọn tó mú wá yẹn, wọ́n lè má jẹ́ police.
Ọlọ́pàá tí Ó lóun mọ̀ kan nínú wọn tí òun ti mọ̀ ní.
Wọ́n lè má jẹ́ police. Okay, tó bá jẹ́ police ni, is I mean, ó work out of his jurisdiction one. Exactly, because kó tó di kán lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọ̀yọ́ State Police kìíní gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, and there should be a warrant and they will invite her kó tó di pé wọ́n máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So I mean, she has a case.
Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká tún
I mean, we are not going to look at it as if we are illiterate, we are stupid.
Yes, I know.
We are not.
Thank you, mommy.
Shall I understand me?
Yes.
So I mean, let's look at it. I mean, either way, I want to be part of this.
Yes, my
I want to be part of. I want to be part of it.
All right, mommy.
Yeah. Ẹ ṣeun ma.
God bless you, ma. I think from my own perspective, Ẹ ṣe sẹ́ kúrọ̀lẹ́ sir.
Hello, Ìyálájé, kúrọ̀lẹ́.
I think we should not involve, ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi hold on, sir.
Ẹ rà mà.
From my own perspective, I think we shouldn't involve Pastor Gabriel because ṣé mọ̀ wípé before now, ara àwọn ẹ̀sùn tó ti fi kàn ní pé ó parọ́ mọ́ Àgbàlá Gabriel kó báyàwó òun sùn. So ẹni tó ti parọ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ń báyàwó ẹ̀ sùn, ẹyọ kan ló máa sọ, tó máa sọ pé méjì ni. So I don't want him to be involved. Please.
Rà mà, ẹ jọ̀ọ́, níbi tí ẹ ti parí.
Ọ̀rọ̀ yẹn ni màá ti bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ gbọ́ tẹ́ sọ yìí.
Ó dá sà.
Ẹ má jẹ́ kí pásítọ̀ yìí fọ́ọ̀mù níbẹ̀ rárá rárá. Kò sí nǹkan tó kan pásítọ̀, kò tiẹ̀ sí nǹkan tó kan from A to Z. Then sẹ́rí gbogbo nǹkan tí Muyideen kó lọ, ẹ jẹ́ kí ó máa kó lọ, kí ìbùkún filẹ̀. Yorùbá máa ń pa owó kan, wọ́n ní ata àkàrà, wọ́n ní òràn ikọ́ gbàmúdẹ ran ibà. Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo adúrú àwọn nǹkan tí wọ́n ti ṣe fún un, kí ni nǹkan tó rí mú jáde ń bẹ̀? Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ, ṣé ẹni tó jẹ́ pé nílé olóúnjẹ gan, wọ́n dídì gbé agbada jollof rice, wọ́n gbélé lọ́wọ́, ó jẹ níjẹkújẹ, ṣé èyí yóò náà díẹ̀ wá ló máa yó olówó máa rí nǹkan gidi níjẹ? Gbogbo nǹkan tó kálukú bá lè ṣe fún ìbùkún ni kéèyàn ó ṣe fún. Ẹ jẹ́ kó máa kó lọ. Yorùbá ní wọ́n ní ẹni tó lógún dà, ẹni tó gún pè gan, ẹni tó lógún gan tó gún pè náà débi pé ẹni tó wà lọ jalè oní kò jalè onílé kò tiẹ̀ lẹ́yìn òní nǹkan tó ṣe yẹn. Kò dẹ̀ sí nǹkan téèyàn ṣe tí ò ní bá ń bẹ̀ àtún àtàwọn alátìlẹyìn ẹ̀. Wọ́n ní iná olómọ ojú ló máa ti ní alẹ́ kan yìí, ojú máa tì wọ́n.
Ẹ ṣeun gan sir.
So ó dà wọ́n.
God bless you, sir. Ọpọlọ yóò ní ìjọba dàdé. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Hello. Ah, mo mi fún lọ́lá, ó yẹ kí n pè yín padà. Hello.
Hello, Ìyálájé.
Yes sir. God bless you.
Ẹ kálẹ́.
Ẹ ra sir. Ẹ kálẹ́ sir.
Riska Baza ni o.
Ah, ó kọ tí mo ń ká ní lẹ́yìn nù. Alẹ́ ẹ̀ náìsì. Tí mo ní ká ẹ lọ ṣéǹjì orúkọ yín sí Olúwadámilọ́lá, Olúwadámiláre, Olúwaṣẹ́gun fún mi. Ẹ wàá máa fún mi ní àwọn orúkọ tí ó kà mí lẹ́yìn. Ẹ ṣọ́ra yín o. Mr. Baka, you are welcome, sir.
Mi pè sórí ètò yín rí.
Mo mọ̀ pé ẹ pè rí, ẹ pè rí. You are welcome.
Ọlọ́run á máa fún yín ní okun àti agbára.
Àmín sir.
Ọmọ tí yín náà ráàánú gbà, yín náà ráàánú gbà o.
Àmín.
Àṣepé lọ́lọ́run á ṣiṣẹ́ yín.
Àmín Jésù. Àmín.
Àbúrò ò ní tọ́ sí yín ní gbogbo ọ̀nà.
Àmín.
Gbogbo ìrìn àjò tẹ́rin lórí gbogbo ọ̀rọ̀ Muyideen àti ọmọbìnrin yìí.
Ìbùkún.
In fact, Ọlọ́run á dúró ti ẹ̀yin náà.
Àmín.
Ẹ rí, èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Mo sọ mẹ́sẹ̀gì kan nu bíbá ilé kan tó ti yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ewé ata ìtata dì.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má lì sí rédíò yẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yà ọ̀bọ sì rèé tó ti yẹ, ọ̀bọ rèé kì í jèrè lẹ́yìn ọkọ̀.
Òwe Yorùbá náà tún nìyẹn náà.
So gbogbo ohun tí mú
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, tẹ́ bá ti ń bá mi sọ̀rọ̀, tẹ́ bá tún lísì sórí fóònù, tẹ́ fẹ́ máa gbóhùn yín, ó máa ń tà sí, ó yàtọ̀ síra wọn, ó máa máa pẹ́. Tẹ́ bá ti ń gbóhùn tèmi, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok. So Ọlọ́run á ran ọmọbìnrin yẹn lọ́wọ́. Tó ti yẹn, báwo èèyàn dẹ̀ yìí sọ pé máa ràn lọ́wọ́ yẹn, gbogbo wa náà la máa dá sí i.
Yes sir.
Yóò ra àánú gbà.
Àmín. Ẹ ṣeun gan sir.
So gbogbo tí Muyideen kò lọ yẹn, kò lè rí nǹkan kan gbà ń bẹ̀, ẹjọ́ máa lọ. Yóò padà sábẹ́ bíríìjì rẹ̀ tó ti wájú òkè àná. Kì í
Ẹ mo fàdúrà ràn lọ́wọ́ kó mọ́ padà àbẹ́mọ̀ kọ́ lọ́ọ́ bá wa kó sí
Kì í ṣèpè, kì í ṣèpè ìyá alájé, kì í ṣèpè ìyá alájé, kì í ṣèpè, kì í ṣèpè.
Ó dáa.
Kì í ṣèpè, ẹnì kankan ò lè fẹ́ nìkan kan ṣèpè, iṣẹ́ owó èèyàn ni ó dá lẹ́jọ́.
Ọ̀gá, ẹ ṣeun sà, ẹ ṣeun.
Ẹ máa bí tó.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Hello, Salvation, bó oníṣẹ́ wà?
Hello, ẹ kálẹ́ láti Italy mo ti pè wọ́n.
Láti bo?
Italy, Italy.
Ìtàló. Ẹ̀yin ará Ìtàló, ẹ káàbọ̀ ó ṣe wà.
Yes ma, ẹ kálẹ́ mà, yes ma.
Ẹ kálẹ́ sà.
Ṣẹ́rí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, just a 2 seconds. Ṣẹ́rí, èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè lẹ́yìn ọkọ̀ rí o.
Ṣòwe náà ni òwe àwọn àgbàlagbà yẹn tẹ̀lé ni.
Èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè àti àfa àríkí ni ó àríkí ni wọ́jà. Ẹ jẹ́ ká máa wò ó bọ̀ ibi táwọn méjèèjì jọ fẹ́ já sí. Because èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè lẹ́yìn ọkọ̀ rí. Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ sà. Ìtí gbogbo yín wọlé tẹ̀ ń pòwe yìí, tẹ̀ ń pòwe mọ́mí fún lọ́lá, ṣé mo máa rí wọn báyìí? Wọ́n ti pè mí bí ẹ̀mélòó kan. Ah, Jésù, mọ́mí ṣé Bánjọ́ gan ti pè. Ẹ̀hẹ̀, mọ́mí ṣé Bánjọ́ pè padà, mọ́mí fún lọ́lá, èyí náà ẹ̀ pè padà o.
Hello, ìyá wa.
Ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta mà.
Yes ma. Wọ́n ní volume, èwo ní volume ẹ̀ ò lọ tí ò lọ sókè? Hello, ẹ máa bá mi sọ̀rọ̀, ìyá wa. Ẹ máa kó ọjọ́ mẹ́ta.
Ìjọ pẹ̀lú.
Ẹ ní ìsinmi rárá torí ẹ tí ẹ sàmì wò.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mà. Ṣé níbi tèmi máa ti wò mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀nà ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyàwó yìí pé ṣó yìí ní interest láti fẹ́ fẹ́ àbí kò ní interest? Nítorí tó tẹ bá tí ó bá tó bá mọ̀ pé òun ò ní interest, torí ilẹ̀ alẹ́ obìnrin òun fẹ́ ṣú. Tó bá mọ̀ pé òun ò ní interest mọ́, tó ti rí bí àwọn màmá family ọkọ ṣe ṣe.
Ọwọ́ tí wọ́n yọ yẹn.
Ọwọ́ tí wọ́n yọ, tó ti mọ̀ pé òun ò ní interest, èmi ò tú yìgì o. Kó lọ tó èrò ara ẹ̀ pa. Tó bá tó èrò ara ẹ̀ pa, èyí ilé, èyí ṣọ́ọ̀bù ẹ̀kẹ́lò, tó bá rẹ̀ tó máa fi lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbàgbé ẹ̀.
láàárín Of an eyes a rí i. Tá a bá wá mọ̀ pé ẹ fẹ́ a fẹ́ wá da ní òkòwò, àwa mọ̀ pé a da lókòwò láyé ọ̀tọ̀. Tó bá mọ̀ pé òun ò ní interest mọ́, pé ibi tóun ń lọ yìí, ọkàn òun ò ní balẹ̀, let her go and issue the divorce, stay alive. Tá a bá wá mọ̀ pé òkè ẹja gbalé fún o, nítorí ṣọ́ọ̀ṣì tó ń lọ, kò lè fi ṣọ́ọ̀ṣì bẹ̀. Ìlànà tó fi fẹ́ kò lè padà lọ sínú ìlànà yẹn. So ẹ ó láwọn òyìn divorce pé tó bá mọ̀ pé òkè òun fẹ́ fẹ́, ẹ̀hẹ́n, kọ́ ìjọ lọ yanjú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ọ̀nà tóun tọ̀ yìí òun ò lè lọ, let her issue the divorce, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbégbé sí ayé ẹ̀. Gbogbo support tá a bá wá fẹ́ wá fún àti ilé o àti gbogbo ẹ̀, bọ́ bá máa rent ilé fún kan tó bá wùn ní kó fi ilé ṣe. Kọ́ má dẹ̀ involve Àgbàlá Gabriel sí mọ́. Èyí tó involve ẹ̀ sí, òun náà yìí rán tó yìí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n tó wá ní pé ó tún ti fẹ́ gbá.
I get the point yẹn.
But ibi tèmi ń bọ̀rọ̀ lọ nìyẹn. If she is not interested, let her move on with her life. Then the support tó bá fẹ́ wá fún, they now support. Tó bá wá rẹ́ lòmíì, àfihàn mọ́mì, mo ti rẹ́ lòmíì o, nǹkan nǹkan. That's all. Á dẹ̀ gbégbé sí ayé ẹ̀.
God bless you, ma.
Vanity upon vanity náà nílé, but ó ilé alẹ́ obìnrin òun pẹ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ahẹ́n. Ìmọ̀ràn tèmi nìyẹn mà.
Ẹ ṣé mà, God bless you, mummy.
Yes, ma. Ó ilé alẹ́ obìnrin òun pẹ́ sí.
Ìyá alájẹ kan báyìí.
Ìmọ̀ràn tèmi nìyẹn.
Ẹ lọ, ẹ gbé, ẹ tẹ́ bá ti gbóhùn mi, èmi ni kẹ́ ẹ dá lóhùn. Ẹ bọ́ mọ lísì sórí fóònù mọ́, ẹ ti wọlé o.
Hello.
Ẹ pa fóònù, ẹ pa bí tẹ́ ti ń gbọ́ mi yẹn. Ìyá alájẹ ọdún ní ẹ ó yá o, ẹ bá wa sọ̀rọ̀, yá wa.
Hello. Bẹ́ẹ̀ ni o, Ìyálájé kan tó.
God bless you.
Ìyálájé ló pè yín o.
Mo ti rí pé ìyálájé ló pè ìyálájé.
O first time tí mo tiẹ̀ dẹ̀ máa pè ní, mo máa ń wo show yìí bọ̀, mo máa ń wò ó. But mo ní interest láti dá sí eléyìí.
God bless you, ma. Ẹ ṣe, ẹ̀yin àti ẹ̀fẹ́ kẹ́yìn ìyá wa bá wa dá sí i. A nídìí ìyàwó Muyideen time tó wáyé, ó nídìí wa, ó nídìí àmọ̀ràn àgbà.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìbùkún yẹn ní ìdí àmọ̀ràn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ti ń pè kó tó di pé ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí, kó tó di pé ó sọ̀rọ̀. Nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ sọ, òun náà làwọn náà sọ. Because ọ̀rọ̀ tọkọtaya ó ṣòro ó dá sí.
Bẹ́ẹ̀ ni.
Bó sì ṣe ń gbóná nísìnyí, tínú sì ń bí àwọn méjèèjì síra. Tó bá máa parí ìjà wọn, kò sí gbogbo wa tá wà lórí Facebook tá a máa mọ̀.
A lè mọ́mọ́.
So a lè má mọ̀, oníkálukú wa ní láti mọ bá a ṣe máa dá sí.
Wọ́n ní Muyideen dẹ́ gbádùn kínní yẹn sìnkín sìnkín.
Tó bá di pé wọ́n parí ìjà, a lè má mọ̀, ká mọ bá a ṣe máa dá sí pé ó kọjá lọ, kò kọjá lọ, ìwọ̀n yẹn díẹ̀ ni. Àwọn tó bá ní interest láti ran ìbùkún lọ́wọ́ láti pé kó lè kó fi kún owó ọ́ìlì tó ń tà, wọ́n lè ràn lọ́wọ́. Then advice tèmi gan ni pé kó má tajà ní ṣọ́ọ̀bù yẹn gan mọ́, because kì í ṣòun náà ṣe bẹ̀yìn náà fún pé ó wà ń bẹ̀ gan, ó láyà, ó sì wà lè mú ìdí àti ṣọ́ọ̀bù yẹn, ó láyà.
Ibo ni bí wọ́n fẹ́ wọ́n fẹ́ra wọn ní ìyàwó tán fẹ́ ní sùlọ́kà, ṣé lèmi yóò wà náà kó bọ̀ ni?
Ìyàwó tó fẹ́ ní tulọ́kà ni bọ̀ tí nǹkan ti rí bí eléyìí tí ẹni yẹn fi bẹ́ẹ̀ lẹ̀, tọkọ náà tóun náà tí ò gbélé tí ò ṣe, ó ní strong mind ló sì jẹ́ kó wà bẹ́ẹ̀. Fún èmi ní tèmi o, tó bá jẹ́ ọmọ ti tèmi o, mi ò lè ní kó dúró síbẹ̀.
Tó bá wá jẹ́ tó wá parí ìjà ò tóun pẹ̀lú ẹ̀ bá wá padà wá sínú ilé yẹn, wọ́n lè jọ máa gbé bẹ̀. But bí nǹkan ṣe rí yìí, wọ́n láti mọ ọkàn tiẹ̀ gangan. Tó bá sì ní interest láti máa go on with Muyideen, ó fine, but tí ò bá ti ní interest mọ́ Muyideen ní ìsín, kò dẹ̀ fẹ́ gbélé yẹn, torí mo rántí lọ́jọ́ tí Muyideen lọ, ó ní tẹ̀lé mi ká lọ, kò tẹ̀lé lọ. So Muyideen ò dẹ̀ fẹ́ padà wá, so kó ló ṣe fẹ́ máa ṣe tọkọtaya?
Ezekiel Ọládélé.
So bóun náà ṣe fẹ́ máa ṣe tọkọtaya tóun bá ń gbé?
Wọn ṣe tọkọtaya kó ṣe sìnrín-sìnrín. Ẹgbọ́n, ẹ̀yin ará YouTube, wọ́n ní fẹ́ ṣe sìnrín-sìnrín.
Tí obìnrin bá ti mọ̀ pé òun ò ní interest láti fẹ́ Muyideen, kó lọ sue for divorce gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ bó ti sọ. Á mọ̀ pé òun ò fẹ́ mọ́. Then á dẹ̀ wá ilé tiẹ̀ tó bá gbé. Tó bá sì ń jẹ́ Mrs Muyideen, bó ló ṣe fẹ́ fẹ́ ọkọ mi? Òun kẹ̀ní ní kì í ṣọmọdé náà. Ọkùnrin sì wà, ọkùnrin gan sì lè bímọ at the age of 87, but àwa obìnrin kò rí bẹ́ẹ̀. Tó kóun náà make up mind ẹ̀. Tó bá sì ní Muyideen fẹ́, kó tẹ̀lé Muyideen lọ síbi tó bá lọ. Tí ò bá dẹ̀ ní fẹ́, kóun náà kó mọ̀ bó ṣe máa ṣe, because at last nísìnyí, àmọ́ nǹkan táwọn human rights máa ṣe, bóyá wọ́n á padà wá láti wá kó gbogbo
Tí ilé ló kù báyìí, tírélà náà gbé wá.
Tó bá dẹ̀ wá kẹ́rù kúrò nílé o, bóyá wọ́n á ní wọ́n fẹ́ ta lé. So òun náà láti tètè kó wá plan B, kó settle ara ẹ̀ kí gbogbo ẹ̀ kó má bàa lójú.
Ẹ ṣé gan ma.
Nǹkan tèmi fẹ́ sọ.
Ẹ ṣé, ìyá alájẹ.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Yes ma.
Ẹ take care.
Tìrìnrìnrìn. Ah, beautiful mama, oh my God.
Ah, àti wọlé.
Ẹ ti wọlé o, ẹ dẹ̀ beautiful bàjẹ́. Kí ló dé? Ọlọ́run ṣọba táìsì yín lára o.
Ẹ ra mà.
Yes ma.
Ẹ ṣé gan ni màá kó ètò.
Yes ma.
Gbà gbogbo.
Àmín.
Ah, mo fẹ́ sọ nípa Bọ̀dá Muyideen. Ẹ má bínú, Bọ̀dá Muyideen máa fi ń ṣe yẹ̀yẹ́ o, Bọ̀dá Muyideen. Ah, ah, kí ló dé? Ẹgbẹ́ bú wa bú wa bú ẹ̀dẹ̀ tó padà wá kẹ́rù yìí náà. Ah, ah, àwọn tó ń tẹ̀lé yẹn yẹ kẹ́ ṣó wa ni nà ó. Ó yẹ kẹ́ ṣó àwọn yẹn wọ́n ṣe.
Wọ́n disappoint mi, wọ́n rówó gba ṣọ́ọ̀bù, wọn rówó rajà fún.
Rẹ́rìn látàárọ̀ pé ẹ wá kẹ́rù kẹ̀. Bọ̀dá Muyideen, ẹ fọ́ hand mi gan ni. Ah, ah. Pẹ̀lú gbogbo agígí ni gbogbo ẹ̀ tó gini.
Arìngìnì.
Bóyá láàrin vi àbí Lẹ́kí ẹ̀ tiẹ̀ lé.
Wọn lé o. Àwọn ṣèyí ìfọlọ́ṣọ́ wọn ló fọ́ púpọ̀.
Àwọn pọ́ǹpù gan ni fact.
Àti ìyá wọn lórí social media yìí náà. Tó bá wọn bó bá gbá kàǹtì jáde, wọn ò tún wá rówó gbà tó lè ra ọjà sí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ni, Àgbàlá Gabriel tẹ búbúbú.
Àbọ̀ ẹgbẹ́ tẹ búbúbú, tẹ fà lórí, tẹ fà lẹ́sẹ̀, tẹ fà lẹ́nu, ọ̀dọ̀ ẹ̀ náà lẹ́tún padà sí.
Ẹ tún padà wá sí. Ah, kí ló dé?
Oh my God.
Ah, àwa fi yín rẹ́rìn o, because kí ló dé?
Èmi náà mi rán lẹ́rìn jàre, ìyá mi.
Ah, a lọ fẹ́ máa síbi kan ní Lẹ́kí ni tá a máa rò pé ah, ah, àwọn pípì ní level síta.
Wàhálà àwọn tẹ̀lé tiẹ̀ polówó rẹ̀ fún wọn nílẹ̀ gan ní Banana Island. Banana Island kọ́ tẹ̀sẹ̀ pé àwọn tiẹ̀ fẹ́ ẹ̀ plot tàbí àfẹ́ plot bẹ́ẹ̀ kọ́ fi kọ́ ṣọ́ọ̀bù fún. Èmi
Wọ́n fi kó ṣọ́ọ̀bù fún ẹ ká lè mọ̀ pé ẹ lé.
Ká lè mọ̀ pé ẹ lé.
Ẹ lé.
Oh my God.
Ẹ kẹ́ lé Àgbàlá Gabriel rárá.
Wọ́n máa rent ṣọ́ọ̀bù ni, wọ́n máa kọ́ ṣọ́ọ̀bù.
Ẹ tó wá kó sájà two àbí 200 and something kan lọ.
Wọ́n tún kó tìbùkún mọ́. Ẹ tiẹ̀ tún wá dé, ẹ tún wá kó tìbùkún mọ́. Ah.
Bọ̀dà Muyideen, how market?
Àmọ́ mi Adéyẹmí Alice ti fọwọ́ bojú o pé à.
Ẹ fọ́ àjò wa o. Ẹ fọ́ ẹ jẹ́ nísìnyí báyìí wá kó soda park wa lápá sùn.
Àwa gan gara báyìí ni.
Àtàrà sì ṣe pé ẹ tí wá kẹ́rù wa, báwo ló ṣe ń lọ? Àǹtí Ìbùkún, my advice for you is, I said it the last time. Èmi believe pé whatever tó bá ṣe fún yín sìn, nígbà tó ṣe sínú ajáde àpò ni. And that is what I said the last time, and that is what is happening now. Ṣẹ̀rí sìn, no matter the amount you spend there, wọ́n ti gbà lọ́wọ́ yín sìn. So is this you as wife? Ìjọ tẹ bá ti kúrò nínú camp yẹn, tẹ kúrò nínú, kì í ṣe lágbàlá Gabriel mo sọ, tẹ kúrò nínú camp bọ̀dá Muyideen, tẹ bọ́ sí camp ara yín, then àwa rí yín bí ẹni tó yẹ ká lè ẹ mọ̀ ká lè jọ move. Let me just put it that way. I don't wanna say, because Ọlọ́run ló máa ń ṣèyàn láàánú. Gẹ́gẹ́ mo sọ, àwa rí yín bí ẹni ta lè jọ. Ẹ má waste time ara yín. How long?
Are you gonna wait for the unserious guy? How long? Ẹni tí ò tẹ̀lé dára ẹ̀ bọ́ tó tún wá ń kẹ́rù ní ṣọ́ọ̀bù kọ́ lè so, how long lẹ́fẹ̀ẹ́ fi wait?
Èmi náà mo yẹ kó tiẹ̀ gara kó sẹ́ pé òkè gbogbo ẹrù ṣọ́ọ̀bù yẹn ó dá mo fún yẹn, ìbùkún máa fi jẹun títí ẹ̀ jàre. Ibi tí mo wà yìí, mo ti wà òkè.
Àtìlé àti ṣọ́ọ̀bù ẹ ṣe kọ́ please, nonsense, kọ́ ju dànù, kọ́ síbì kan fún àbí kọ́ open bì kan. Àní Lẹ́kì ni mo wọ́n expectation mi ẹ̀kọ́ fún àǹtí mi. So Ọlọ́run á bá mi tọ́ wọn sọ́nà.
Àmín o.
Gbogbo ibi tẹ́ máa yà sí, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn, Ọlọ́run á tọ́ yín sọ́nà.
Àmín.
Very very fast, very very fast you have to take your action and you have to be secretive at this time. Ẹ ní ìdàtí bẹ́ anybody sọ̀rọ̀. Just go ahead, do whatever you have to do. Tọkàn yín bá ti sọ pé nǹkan tẹ́ bá tẹ́ má máa ṣe, àwa kọ́ la máa sọ pé kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Ọ̀kan tọkàn yín bá ti sọ pé the right thing pé kẹ́ ṣe, do it. But when you are out of that camp, ah, ẹ wò, àwa ń gara ni o, agara gan ni. Wọ́n á rí yín báyìí, ah, wọ́n á rí yín báyìí, wọ́n ní dá yín mọ̀ mọ́. And by the grace of God, ọkọ tẹ́ máa fẹ́, because you have to look good o, you have to really look good.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ tẹ́ máa fẹ́, àwọn ọmọ yín, everything, ẹ fi lẹ̀. Bọ̀dá Muyideen, ẹ fún wọn ní 2 years, ẹ fún wọn 2 years, ẹ wá display fún wọn. So àwa ń gara lórí ìyẹn ni o.
À ń gara ìgara tọ́kì. Ẹ ṣe gọmà.
Àárín ibi àjìá àdẹ̀mú yín lájìá nísìnyí àdẹ̀ ṣẹ́gẹ́ mo sọ. Ẹ rọra ṣe bó ṣe yẹ kẹ́ Ẹ fi bọ̀dá Muyideen sílẹ̀.
Ẹ ṣe mà.
Tó bá máa kó gbogbo ilé àti sí bí inú ilé gan, ẹ jẹ́ kó kó. Kí ló dé tó jẹ́ pé ṣọ́ọ̀bù nìkan lẹ aláwọ̀ ọkọ lọ? Ẹ jẹ́ kó kó sínú ilé náà, kó kó gbogbo ẹ̀ mọ́ra, kó kó gbogbo ẹ̀ whatever tó bá fẹ́. Ẹ fọwọ́ lérò, ẹ máa wò wọ́n báyìí because that is not where you belong. That's what God is showing you right now.
God is taking her to, yeah, high place. Yes, it is well. Ẹ ṣe gan ma.
Ọlọ́run tiẹ̀ wá bá yín ṣe kẹ́ ẹ̀ tí ì lọ jìnnà. Just like I said the last time. Ọlọ́run bá yín ṣe kẹ́ ẹ̀ tí ì lọ jìnnà. Bọ̀dá Muyideen, ó ga ìgara tó ṣe gan.
Ṣúgà ti já o. Ẹ má gbàgbé pé à ń talẹ̀ oníléeṣẹ́ Landness Homes and Properties. Mo ní à ń ta ilẹ̀, ilẹ̀ wa wà ní Ìbẹ̀jú Lẹ́kì, anílẹ̀ nílùú Ìbàdàn. Ẹ dẹ̀ má gbàgbé iléeṣẹ́ Desmond Creations, à ń ta aṣọ ready to wear, aṣọ ìgbàlódé fún gbogbo ẹ̀yin ọkùnrin tó gbọ́ fàárí. Ẹ má gbàgbé àwa ní Indianapolis ní àyín. Fóònù nọ́mbà wa, tẹ́ bá ti scroll lọ, tẹ́ bá ti rí níbẹ̀rẹ̀ show yìí, àti gbé sórí ẹ̀. Desmond Creations, aṣọ ìgbàlódé fún àwọn ọkùnrin tó gbọ́ sí, ready to wear ni. Ọ̀gbẹ́ni Kúnlé Ọláyẹmí, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Hello.
Alẹ́ mà.
Yes sir, ẹ káalẹ́. God bless you, sir.
Ní àyè tó máa kó ètò.
Yes sir.
Ọlọ́run máa kún yín lọ, okun àtagbára tẹ́ fi ń ṣe, Ọlọ́run ò ní gbà.
Àmín.
Àbúrò lórí ẹ̀yìn àti ìdílé yín.
Àmín.
Ṣe rí, hello.
Hello, mo ń gbọ́ yín, sir.
Èmi fẹ́ contribute sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe ète wọn pọ̀ o. Àwọn nǹkan tó fẹ́ máa ṣe, wọ́n fẹ́ máa mú díẹ̀díẹ̀ ni. Wọ́n dẹ̀ ní àwọn àgbàlagbà ní kó gbọ́, ìyẹn máa ń dẹ̀dẹ̀.
Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
A máa ń dẹ̀dẹ̀. Nǹkan tó sì fẹ́ ṣe, ó sì kù. But nǹkan tẹ́mi wá ń rò bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, kí wọ́n lè kásẹ̀ ẹ̀ lẹ̀ gbogbo ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kó tiẹ̀ kúrò kó lọ sódò lọ́mọ mi. Èmi fẹ́ question kan: ilẹ̀ tí ibi tí container wà, ṣé orílẹ̀ Àgbàlá Gabriel ni?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ẹ, àwọn náà ló fún nílẹ̀ yẹn.
Àwọn náà fún nílẹ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ ni, àti ilẹ̀ o, ilé o, àti ti ibi tó lọ kọ́ ṣọ́ọ̀bù fún o, Àgbàlá Gabriel náà ló fún un.
Mummy Ìyálájé, ṣó possible kí kán ní kí kó wá gbé ṣọ́ọ̀bù, kó gbé container
No, ó dẹ̀ yí pé wọ́n fún nílẹ̀ ilé because kò sí ní wọn announce pé wọ́n fún nílẹ̀ ṣọ́ọ̀bù.
Tó mo mọ̀ pọ́n fún nílẹ̀ ilé, mo mọ̀ pọ́n èmi náà torí ilẹ̀ ṣọ́ọ̀bù yẹn ò yé mi ni mo ṣe
Ilẹ̀ ṣọ́ọ̀bù yẹn mi èrò bẹ́ẹ̀, màá kọ̀, màá clear, mo ti kọ́ sílẹ̀ fún clarification, but wọn kò sí nínú.
Tó bá ti jẹ́ pọ̀ fún nílẹ̀ ṣọ́ọ̀bù, wọ́n kàn ní kó gbé container síbẹ̀ ni. Kán wá ní kó gbé container ẹ̀ kúrò ńbẹ̀.
Ṣé mọ̀ pé tí wọ́n bá ti gbé container kúrò ńbẹ̀, kò ní sí pé kó àti ọjà tó bá tún wà ńbẹ̀, tó bá mọ̀ pé òun ló ní kókó. Ṣé mọ̀ pé kò sí nǹkan tó fi wá lẹ́yìn ilé tó wà ńbẹ̀? Ilé tó dẹ̀ wà ńbẹ̀, ìwé ilé ti wà lọ́wọ́ ẹ, lọ sún jẹ. Tó bá nǹkan tó bá ṣe wùn ẹ́ lọ fi ṣe. Nobody tó fẹ́ máa dá sí mọ́, nobody tó fẹ́ máa bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ilé bá ti kúrò ńbẹ̀, tọ́rọ̀ ṣọ́ọ̀bù ti kúrò ńbẹ̀. Nǹkan ẹ̀ ni ìyàwó ẹ̀. Ẹ pé ìyàwó ẹ̀. Nobody tó máa kọ́ ìyàwó ẹ̀ pé kó ṣe nǹkan tí nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó bá máa ṣe. Òun ni kó decide pé ṣé mo fẹ́ fẹ́ ni, ṣé mo sì fẹ́ máa tẹ̀lé lọ ni, ṣé mi ò tẹ̀lé lọ ni. Ó pè tí n bá tẹ̀lé lọ mọ́, ìgbésẹ̀ tó bá fẹ́ gbé tó rọ́jọ́ ń lọ ni. Kó decide nǹkan tó ṣe, bóyá lọ, bóyá kí n lọ bóyá ok, lọ ṣe, lọ file divorce lọ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, because Christian nìyàn, Christian ò lè sọ pé kó lọ file divorce. A kì í tú yìgì.
Bẹ́ẹ̀ ni, àìtú yìgì, a máa ń so yìgì lọ́dọ̀ wa ni.
A máa ń so yìgì. Òun ni kó ronú ara ẹ̀, kán bá a sọ̀rọ̀, òun ni kó ronú ara ẹ̀ pé ok, kíní yìí mi ò lè continue mọ́. Mo tiẹ̀ ń ṣe ń rí ọjọ́ iwájú gan, mi ò ọjọ́ iwájú wà níbí.
Ẹnìkan ti dá wa lóhùn, mọ́mí Akínwùmí Michael. Wọ́n Akínwùmí Michael, bóyá ọkùnrin ni wọ́n. Wọ́n ní "I was at Àgbàlá." Wọ́n làwọn lọ sí Àgbàlá lọ́jọ́ Friday. Wọ́n ní the shop is built on Àgbàlá Gabriel Church setback. Wọ́n ní it has almost six shops ló wà bẹ́ẹ̀ in a row, pé six shops ló wà bẹ́ẹ̀. So Àgbàlá Gabriel ni ó ní gbogbo ẹ̀.
Tó bá ti débẹ̀, kó wá tó ló ní container, tó bá tiẹ̀ má tó má jò ló ní container, kó wá gbé container. Tí ò bá ti sí container ń bẹ̀ mọ́, tí ò sí ṣọ́ọ̀bù ẹ̀ ń bẹ̀, kò lè sọ pé òun ní nǹkan kan ń bẹ̀ ní nǹkan tó jọ ṣọ́ọ̀bù ń bẹ̀ mọ́. Ilé nìkan ló máa kù. Ilé tó dẹ̀ kù lélẹ́lẹ̀, ìwé ilé ti wà lọ́wọ́ wọn already. Nǹkan tó bá wù wọ́n kan fi lé ṣe, kán má jẹ́ kí àfẹ́ ká má máa gbọ́ nípa ẹ̀yẹn mọ́, because tá a bá ṣe ń gbọ́ àwọn kíní ló máa drag èèyàn back. Ká tẹ̀síwájú, ká dẹ̀ plan out, ká wá ní wọn ahead.
The back. Okay.
Ká plan wọn ahead. So tẹ́ bá ti lè mú kí ìbùkún ti lè mọ̀ pé ok, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, kó gbé ìgbésẹ̀ ìdílé. Anything tó bá dẹ̀ fẹ́ ṣe ń sìn, gẹ́gẹ́ bá anything tó bá fẹ́ ṣe fún ìbùkún ń sìn, kó má jẹ́ the same job mọ́, because ibi fún ìdílé ò tí ì mọ̀ kankan pé ibi tí àwọn tó ń tù lọ yẹn, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ ọ̀rẹ́ díẹ̀ má yẹ ká tẹ̀ fún ká bàjẹ́, because kí ni rí, tó bá jẹ́ àwọn èèyàn gidi ni, tó bá jẹ́ èèyàn gidi, wọn ò ní sọ pé kọ́ lọ pọ̀ ọjà nínú ṣọ́ọ̀bù yìí, because ó fìyàwó síbẹ̀. Tí àwọn bá jẹ́ èèyàn gidi, wọn ò ní sọ pé kọ́ lọ kó ọjà nínú. Ókè, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, jẹ́ káwa náà pé Muslim ni wá, nǹkan ń jà fún káwa náà wá rèsì owó pé kí wọn náà fi bẹ̀rẹ̀ ọjà wọ́n ti, nítorí pé wọn ìkan wọn fẹ́ ba ayé ẹ̀ jẹ́, wọ́n tún lọ kó ọjà nínú ọjà, wọ́n tún lọ kó ọjà nínú tí ọmọ tó ní, ó dẹ̀ ń claim pé ìyàwó ni ìyàwó tó tọ́jú. So ó fẹ́ fi tá ọmọ yẹn sílẹ̀, àwọn èèyàn náà dẹ̀ fẹ́ gba ayé Muyideen jẹ́. So gbogbo àwọn ọmọ tó wá mú ayé ẹ̀ bá ti ṣe kò kàn wá títí wa ni pé ìbùkún má ti tèrò jù sí ọ̀rọ̀ ayé ẹ̀, kó máa tẹ̀síwájú fún ìdílé òní ìkànnì kò ní fẹ́ fà á. Kí ìbùkún jókòó, kó pe ọ̀dọ̀fin àtàronú ẹ̀, kí ni mo fẹ́ ṣe, kí mo fẹ́ ṣe lélẹ̀, ó lè pé kò fẹ́ ìdílé. So a bá ti ṣe báyẹn, gbà tí ò bá tán bá sọ̀rọ̀ ká tó bá
Ẹ mọ tó ṣẹlẹ̀, wọ́n ní ṣọ́ọ̀bù yẹn, wọ́n ní kò kí ń ṣe container, wọ́n ní wọ́n kọ́ ní búlọ́ọ̀kù ní orí ṣọ́ọ̀bù.
Ṣé mọ̀ pé Muyideen nìkan ló kọ́ ṣọ́ọ̀bù?
No, ó rẹ̀ Àgbàlá Gabriel ló kọ́ gba àwọn ṣọ́ọ̀bù yẹn four.
So ọdẹ akọ ṣọ́ọ̀bù ni, kò ṣe, kò dẹ̀ ṣe pé wọ́n ṣèwé fún un lọ́ máa lo ṣọ́ọ̀bù yẹn náà sọ fún.
You have to be there 357.
So tó bá ti jẹ́ pé wọ́n fún ṣọ́ọ̀bù náà, kan filẹ̀ fún yín, tó bá fún un, tó bá wù ẹ́, tó bá fẹ́ gbé kúrò ńbẹ̀, tó bá fẹ́ gbé kúrò ńbẹ̀, kò sí nǹkan kan, ká má ní nǹkan kan sọ pẹ̀lú ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yẹn, ọ̀rọ̀ kí ìbùkún kúrò ńbẹ̀ gan.
Ó dáa, ó dáa, ó yẹ kó kúrò ńbẹ̀. Yes, accepted. Mo agree pẹ̀lú yín, sir.
Tó bá ti kúrò ńbẹ̀, wọ́n ní rí nǹkan kan sọ pé ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ lémọ́, kò ní sí topic kankan lẹ̀ mọ́.
Ó dáa, ó dáa.
So àdẹ̀ní àkókò nǹkan tó bá fẹ́ ṣe ń gbà yẹn, yẹn a máa tún wá wo ọ̀nà tó fẹ́ tún wá fẹ́ ibẹ̀ dìde, bóyá ìgbà yẹn wá tún sọ pé, "Ah, nígbà tí mi ò sí ń bẹ̀ o, ó ti lóyún síbì kan, oyún yóò tí ì jáde ní o." Àwa tún wá wò yẹn o.
Àtúwà máa wò yẹn bí tí wọ́n tún fẹ́ gbé ọ̀nà ọ̀rọ̀ náà gbà. So kán fi gbogbo ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ lé ní ọ̀rọ̀ lé, kán fi lẹ̀ fún kán jẹ́ kí ìbùkún ó mú forward.
Ó dáa sir, ẹ ṣé sir. Yes sir.